Bá mi dúpẹ́ o, kí wọ́n bá mi kó mọ́. Má jẹ́ n wálé ayé yìí lásán, jẹ́ ká kó lòlò mi pé bàbá, Abba Father, má ta mí nù. Àkábí káúlà o, kábí kúrò lórí mi. Gbogbo àjàgà mú bọ́, Jésù mi mo fẹ́ bọ́. Pa mí lẹ́rìn ayọ̀, nu omijé mi nù o, Yahweh, Yahweh. Ìgbé dìde táyé o, àtúmọ̀tán kẹ́yìn, èdìdí àlàbá, má ṣe dá mi kọjá. Àmì lẹ́rìn ayọ̀ lọ́rùn, nù mí jẹ́ mi nù, ó mo bẹ̀ ọ́, Yahweh. Èmi bẹ̀ ọ́, Yahweh. Pa mí lẹ́rìn ayọ̀ o, wá nomi jẹ́ mi nù, ó ti tó gẹ́, Yahweh. Olúwa dá sí o. Nàìjíríà nílò ìwòsàn rẹ bàbá, ìwòsàn rẹ là nílò. Kéku ó máa ké bí èkú, kẹ́yẹ ó máa ké bí ẹyẹ, káláboyún kó bí wẹ́rẹ́ o, kágàn tọwọ́ àlàbòsùn. Dá sí ọ̀rọ̀ ayé wa, bàbá o, wá dá sí i. Lado salieda, lanu sedosha, velia saniamananoshu, rekasutalidaya, mesusikaliadayadosha. Ìwòsàn rẹ ni mo nílò, ṣebí wọ́n lólùwòsàn àgbà. Wọ́n wo lẹ́mí sàn. No se no se no se no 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 se no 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 se la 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 no shania daya rekalia dayose letu seniada nina no sa family.